Ti dúpẹ́ o. Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ iléèwé àti àwọn olùkọ́ wọn ní ìjọba ìbílẹ̀ Oríire nílẹ̀ Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, tí àwọn ọmọ ológun, àwọn ẹ̀ṣọ́ aláàbò lóríṣiríṣi tí wọ́n gbà kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé, tí wọ́n ń gba ìtọ́jú nílé ìwòsàn ọmọ ológun tó wà nílẹ̀ Ìbàdàn, wọ́n ti padà o, wọ́n ti padà sọ́dọ̀ àwọn òbí wọn. Eléyìí wáyé ní òní ọjọ́ 13 oṣù keje ọdún tá a wà yìí, nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Olúwaṣèyí Mákindé, tó ń kí àwọn ọmọ náà, tó ń bá àwọn ọmọ náà sọ̀rọ̀, tó ń bọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ ìjọba ìbílẹ̀ Oríire, àwọn ọmọ ilẹ̀ Ògbómọ̀ṣọ́, tó ń bá wọn sọ̀rọ̀, ó sì ń fi àwọn ọmọ yìí àti àwọn olùkọ́ wọn, ó ń fi wọ́n lé àwọn ẹbí wọn lọ́wọ́. Ah, ó lágbára o. Ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Olúwaṣèyí Mákindé, ó sọ àwọn ọ̀rọ̀ kan àtàwọn ọ̀rọ̀ kan. Irú àwọn ọ̀rọ̀ wo ni gómìnà sọ nípa rescue operation tí àwọn ọmọ yìí tí wọ́n fi gbà dáǹdè, tí àwọn ọmọ yìí tí wọ́n fi gba òmìnira, tí àwọn ọmọ yìí tí wọ́n fi padà sọ́dọ̀ ẹbí wọn láyọ̀ àtàlàáfíà? Kí ni gómìnà Olúwaṣèyí Mákindé sọ o? Màá mú wá fún yín, tájọ wò, tájọ gbọ́. Ẹni tí í ṣe GOC tí ẹkùn tìbàdàn bí iléeṣẹ́ ọmọ ológun, òun náà sọ̀rọ̀. Ó bá àwọn èèyàn sọ̀rọ̀, ó bá àwọn òbí àwọn ọmọ yìí sọ̀rọ̀, ó bá ẹbí àwọn olùkọ́ yìí sọ̀rọ̀. Kí lòun náà sọ? Kí lòun náà wí? Á mú wá fún wa tá a jọ gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ o láti bẹ̀rẹ̀ títí dé parí. Kí wọ́n làwọn èèyàn ń wí? Kí làwọn èèyàn ń sọ? Kí lèrò àti ìwòye àwọn èèyàn? Ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, a mú ètò kan wá fún yín ní ọjọ́ ìsinmi ní ọjọ́ 12 oṣù keje ọdún tá a wà yìí lórí ìkànnì wa Otasansan Rédíò TV, níbi tí a yànnà náà mi tó ti ń sọ àwọn ọ̀rọ̀ kan àti àwọn ọ̀rọ̀ kan tó ní í ṣe pẹ̀lú rescue operation táwọn ọmọ yìí fi gba ìyọ̀ǹda, táwọn ọmọ yìí fi gba ìtúsílẹ̀. Ayànnà náà mi, bàbá Abímbọ́lá Òkèyọdé, ó ní n tó dára jù òun ni kí ìjọba, yálà ìjọba àbílẹ̀ ní o, ìjọba àpapọ̀ ní o, ìjọba àpínlẹ̀ ní o, kí wọ́n rí i pé àwọn fún àwọn ọmọ yìí ní ẹ̀kọ́ ọ̀fẹ́ láti ìpele ẹ̀kọ́ tí kò wá wọn wà títí wọ́n fi ka ìwé débi tó bá wù wọ́n láti kàwé dé.
Ayélujára, social media, ọmọdé wà.
Eléyìí ó máa jẹ́ kí ìbànújẹ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn tó ti lè gbìn sí ọkàn àwọn ọmọ yẹn, tó ti lè gbìn sí orí àwọn ọmọ yẹn, yóò jẹ́ kó máa kúrò díẹ̀díẹ̀. Kò ní jẹ́ káwọn ọmọ yẹn máa rò pípọ̀, kò ní jẹ́ káwọn ẹbí wọn máa rò pípọ̀, torí pé tó bá jẹ́ pé àwọn ọmọ yìí wọ́n jẹ́ pé wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ ni, ṣe rí pé ọ̀tọ̀ ni tá a bá tún máa sọ. Ṣùgbọ́n torí pé àwọn ọmọ yìí, torí pé wọ́n rí àánú gbà, àánú ni o, àánú ni o, irú rẹ̀ wọ́pọ̀ o. 56 days, ah ah, pẹ̀lú tójú àwọn ọmọ rí ti wá rí nínú igbó, tí ojú àwọn ọmọ rí ti kàn lọ́dọ̀ àwọn ajínigbé, àwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n ń pera wọn léèyàn, àwọn báńdíìtì yìí, ṣe rí i pé ó yẹ ká wá nǹkan ṣe fún àwọn ọmọ yìí. Wọ́n ní tíjọba bá lè ṣe yẹn, wọ́n ní yóò tún máa bu tútù sí ọkàn òbí àwọn ọmọ yẹn. Kò ní jẹ́ ká máa rántí ìṣẹ̀lẹ̀ yẹn sí aburú, kò ní jẹ́ ká máa rántí ìṣẹ̀lẹ̀ yẹn bú ẹkún. Ó ní bàbá Òkèyọdé Abímbọ́lá, olùyànnà náà mi lórí ìkànnì yìí, lórí ètò tá a pè ní Nigeria Update, èyí tó wáyé ní ọjọ́ ìsinmi ọjọ́ 12 oṣù tá a wà yìí, ó ní irú olùkọ́ tó jẹ́ bíi principal yẹn, Ó ní tí tóun rò pé ìjọba lè ṣe fún un, òun náà ni wípé kí ìjọba fún un ní retirement, kí wọ́n jẹ́ kí olùkọ́ yẹn kó lọ sinmi, torí pé awulẹ̀ gbọ́ tẹ́lẹ̀ gan pé bí ọdún 2 bíi 3 ló kù tí principal yẹn máa lò lẹ́nu iṣẹ́, àbí ṣé principal ni àbí headmistress, bí ọdún bíi 2 3 ló kù tí ó lò lẹ́nu iṣẹ́ tí ó fi fẹ̀yìntì. Wọ́n ní tó wá dáa jù ní pé kí ìjọba ó fún un ní ìfẹ̀yìntì ní kíákíá, kí ìfẹ̀yìntì tán bá fún un kó má sì ṣe àkóbá fún àwọn àjẹmọ́nú, owó ìfẹ̀yìntì àti àjẹmọ́nú, pension àti gratuity tó bá yẹ kó gbà, pé ó yẹ kó pé pérépéré, tó bá ṣeé ṣe gan ká tó bá fi kún un, torí pé ntójú rẹ̀ ti rí lẹ́nu iṣẹ́ ọba tó gbà, kó lè bá a máa mọ̀ wípé ìbùkún òun ni ìṣẹ̀lẹ̀ náà fi ṣe fóun.
Kájọ máa gbọ́.
Ó ta sánsán ni ẹ máa.
Oríṣiríṣi àwọn èèyàn náà ti fi èrò àti òye tí wọ́n sọwọ́. Kí làwọn èèyàn ń wí? Kí làwọn èèyàn sọ? Ṣùgbọ́n kí n tó mú táwọn èèyàn ń wí wá, kí n tó mú èrò àti ìwòye àwọn èèyàn wá fún wa lórí ìkànnì yìí, lórí ètò yìí, ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ tí gómìnà Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ tó sọ nígbà tó ń kó àwọn ọmọ yìí fún àwọn ẹbí wọn, tó ń fi àwọn olùkọ́ yìí, tó ń dá wọn padà sí ọ̀dọ̀ ẹbí wọn. Ìṣẹ̀lẹ̀ yẹn wáyé, tàbí tí mo sọ wípé ètò yẹn wáyé ní ilé ìjọba, ní ọ́fíìsì gómìnà, òun ni ó ti wáyé ní Agodi nílẹ̀ Ìbàdàn. Kí ni gómìnà wí o? Ọyẹ ẹ̀já gbọ́.
Very senior officers and men of the Nigerian Armed Forces that are present here. The rescued teachers, especially let me use the principal as the point of contact for the teachers, the pupils. Well, we thank God for your safe return. Gentlemen of the press, distinguished ladies and gentlemen, I will just say on behalf of the government and the people of Oyo State, say thank you to the President of the Federal Republic of Nigeria for his support in seeing this through. Also, all the leadership of these security agencies in Nigeria, because quite frankly, I am still short of words because this has happened all over the country with its challenges. But when it came to Oyo State, it was totally different. The whole world rose and in unison, they kept calling for the safe return of the teachers and the students. I can only just thank the Almighty God for His grace over this state. I've stayed 7+ years here. This is my very first time of witnessing something like this. It has never happened in Oyo State. And I do pray that this is the last time we will witness anything like this. To the teachers, the students, I know it's a long road to recovery. What you've passed through in 56 days, we cannot undo in 56 months. But I want to give you an assurance. I know that the Baptist school is not a government school.
We will sit down with them. We don't know what they want to do. We sure will sit down with them, but let me give you the assurance, both the teachers and the students from that particular school, the state government will do everything possible to ensure that there is no disruption to your careers and there is no disruption to the education of those students. And we will also keep supporting you, especially during this period. Professor Alonge briefed me on the efforts himself and his team are making. They will still need to continue to see all of you, but I believe that we need another maybe 24 hours or 24 to 48 hours maximum to allow you to go home. The parents should be allowed to have access to them. But once we are sure that health-wise, because we don't want any disaster after this, we want to be sure that medically you're okay. We want to be sure that also while you're being reunited with your family members, we can provide support that will at least take you through this immediate hump. So, on behalf of us, the GOC, we now officially take responsibility for the teachers and the students, and the state government will provide the necessary support moving forward. Thank you and God bless.
Thank you, Excellency. With your kind permission, we'd like to bring this event to a close. Shall we
Òun náà lẹ́yìn náà ti gbọ́ yẹn o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ nígbà tó ń kó àwọn ọmọ yìí, tó ń kó wọn fún àwọn òbí wọn, tó ń fi àwọn olùkọ́ wọn, tó ń fi wọ́n lé àwọn ẹbí wọn lọ́wọ́, òun náà lẹ ti gbọ́ tá a jọ mú wá fúnra wa yẹn o. Nínú ìròyìn míì tó tún tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó, ẹni tí í ṣe olùdíje sí ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú APC, Senator Sharafadeen Alli, wọ́n ní Senator Sharafadeen Alli ó ti gbé mọ́tò ayọ́kẹ́lẹ́ tuntun níní Toyota Camry, ó ti gbé fún principal, ìyẹn principal obìnrin tó wà nínú ìṣẹ̀lẹ̀ náà. Ó ti gbé fún wọn. Ó ní kí obìnrin náà kó máa fi mọ́tò ayọ́kẹ́lẹ́, mọ́tò tuntun ní Toyota Camry, ó ní kó máa fi ṣẹ̀ṣẹ̀ rìn.
Jẹ́ ká jọ máa gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti wá ń kí Senator Sharafadeen Alli wípé Sàràfà ṣe léyìí o, Senator ṣe léyìí o, Senator Ali ṣe léyìí o, olóyè ṣe léyìí o, kábíyèsí ṣe léyìí o, ó ṣe dàápọ̀. Torí pé táwọn èèyàn ń sọ ó ní pé lára nǹkan tí obìnrin yẹn, ìyá yẹn tó kọ́kọ́ ń béèrè nígbà tó gba ìtúsílẹ̀, tó gba ìyọ̀ǹda, tó gbà dáǹdè kúrò lọ́wọ́ àwọn ajínigbé, pé ọkọ̀ wà lára àwọn nǹkan tí obìnrin yìí ń béèrè. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé àkímọ̀ sọkọ̀ ni arábìnrin yìí ń béèrè, àwọn kan ní ọkọ rẹ̀ ní ń béèrè, àwọn kan ní ọkọ̀ ní ń béèrè. Àtọkọ àtọkọ̀, principal ti darapọ̀ máwọn ẹbí rẹ̀ o, ó ti darapọ̀ máwọn ẹbí rẹ̀ o, wọ́n tún ti gbé mọ́tò ayọ́kẹ́lẹ́ fún un. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ o.
Olóṣèlú ń gbà, ìyálájé ń gbà.
Mọ́tò ayọ́kẹ́lẹ́ tí Senator Sharafadeen Alli tó gbé fún principal yẹn, ìyẹn arábìnrin tó jẹ́ principal tí wọ́n jọ kó pẹ̀lú àwọn ọmọ akẹ́kọ̀ọ́, mọ́tò yẹn náà lẹ́ ń wò yẹn o. Mọ́tò tuntun náà lẹ́ni o, Toyota Camry. Mọ́tò yẹn gbẹ dáadáa, àbẹ́rí nǹkan bó ṣe dúró ńlẹ̀. Èyí àdúpẹ́ o.
Àdúpẹ́ o, àdúpẹ́ tí àwọn èèyàn yìí gba ìtúsílẹ̀ láyọ̀ àtàláfíà. Ṣùgbọ́n nínú ìròyìn míì eléyìí tó tún bà nínú jẹ́ nínú ìṣẹ̀lẹ̀ yẹn, ó ní pé a gbọ́ pé ọ̀kan nínú àwọn ọmọ ológun tí wọ́n ṣiṣẹ́ yẹn, tí wọ́n ṣe àṣeyọrí bí àwọn ọmọ yìí ṣe rí ìtúsílẹ̀ gbà, a gbọ́ pé ọ̀kan nínú wọn ó gbẹ̀mímì, ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti wá ń kí ẹbí, ará àti òbí ẹni tó bá ṣẹlẹ̀ náà lọ o. Orúkọ ọmọ ológun tó bá ṣẹlẹ̀ náà lọ, òun náà ni late Lieutenant Isaac Felix Adema, ọmọ ọdún 28, 28 years. Kọ́lọ̀ ọba Elédùmarè kó bá ní tẹ́ sáfẹ́rẹ́ rere, kó bá ní pe àṣìṣe rẹ̀ mọ́, kó bá ní dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, kó bá ní ṣekú ní ìsinmi fún un, kó sì bá ní rọ àwọn òbí rẹ̀ nínú, kó bá ní tu àwọn òbí rẹ̀ lọ́kàn. Arákùnrin yìí, Isaac Felix, ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ẹ̀mí àwọn ọmọ yìí àti àwọn olùkọ́ wọn.
Ní ó dà.
Kò yẹ kí ọmọkùnrin yìí, kò yẹ kí orúkọ rẹ̀ ó kúrò nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, torí pé ó lágbára pọ̀. Nínú ìròyìn míì tó tún jáde, a tún gbọ́ pé àwọn agbébọn, àwọn adìámọ́ra, àwọn agbénigbowó, àwọn agbénipa, wọ́n tún ti jí ọ̀gá iléèwé kan gbé o. Ọ̀gá àgbà iléèwé kan wọ́n tún ti jí gbé o. A sì tí ì mọ làbárè rẹ̀, àti ìgbọ́ nǹkan kan nípa arákùnrin tí wọ́n jí gbé o, ìyẹn headmaster Ọ̀wọ́adé Matthew, wọ́n ti jí gbé o. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò, iléeṣẹ́ ọlọ́pàá gbogbo àti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí àti gbìyànjú láti dóòlà ẹ̀mí arákùnrin yìí, láti gbà á kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé. Kọ́nà ọba Elédùmarè bó bá ní fún wọn ṣe o. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti wá sùn yẹn o. Kí ló tó wá ń jẹ́ lemọ́lemọ́? Lónìí wọ́n jíyàn gbé, lónìí wọ́n jọba gbé, lọ́la wọ́n jí olùkọ́ gbé. Kí ló dé? Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà? Eléyìí náà ló fi máa rán àwọn ìjọba wa létí o, ìjọba àbílẹ̀, ìjọba àpínlẹ̀, ìjọba orílẹ̀-èdè, ẹ̀ẹ̀kan jọ̀ nítorí ìtọ́lọ́run kán bá ní túbọ̀ wá àwọn ọ̀nà tí ó máa jẹ́ bíi preventive measure láti má jẹ́ kí àwọn ìṣẹ̀lẹ̀ láabi báyìí ó tún máa ṣẹlẹ̀. Ó má jẹ́ pé gbà tó bá ṣẹlẹ̀ tán láwàá máa wọ́nà àbáyọ. Bí ò ṣe ní ṣẹlẹ̀ gan-an ńlọ yẹ ká mú lọ́kùnkúndùn jù, bí ò ṣe ní máa wáyé, bí ètò ààbò ṣe dúró re, bí ó ṣe dúró dáadáa láwọn agbègbè wa nígbèríko àti nínú ìlú gan ló yẹ ká mú lọ́kùnkúndùn o. Bí àwọn ẹni bí yìí, bí wọn ò ṣe ní máa ṣọṣẹ́, bí wọn ò ṣe ní máa ṣọṣẹ́ ló yẹ ká mú lọ́kùnkúndùn, dípò bí tán bá ṣọṣẹ́ tán táfi wá máa wá ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n bí ò ṣe ní máa ṣẹlẹ̀, bọ́n ṣe ní máa jí wa gbé, bó ní oko ṣe máa roko pẹ̀lú rọrùn, bí ọlọ́rọ̀ ajé ṣe máa lọ sọ́jà pẹ̀lú rọrùn, tóníkálukú ó máa lọ síbi iṣẹ́ rẹ̀ pẹ̀lú ìfàyàbalẹ̀ tí ò ní máa tá ní máa káyà sókè, ńlọ́yẹ kán mú lọ́kùnkúndùn o, ńlọ́yẹ káwọn ìjọba wa tọ́yẹ kẹ́ ẹ mú lọ́kùnkúndùn. À ń bẹ̀ yín ní o, ẹ bá ní wọ́ ọ̀nà tá a lè gbà ṣe é. Ẹ jẹ́ ká wo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti gòkè àgbà, báwo ni wọ́n ṣe ń ṣe tiwọn. Ẹ jẹ́ káwa náà ó tààpù nínú omi ọgbọ́n wọn, káwa náà ó fi gbé ìlú wa lárugẹ, kí ètò ààbò ilẹ̀ yìí kó lè dúró déédéé, kó lè dúró dáadáa, ká lè máa lọ láyọ̀ àtàláfíà, kí àwọn akẹ́kọ̀ọ́ lè máa lọ sílé ìwé pẹ̀lú ìfàyàbalẹ̀, kí wọ́n lè máa fi ìrọ̀rùn ìfàyàbalẹ̀ kẹ́kọ̀ọ́, kí ẹ̀kọ́ tó bá ń kọ́ wọn kó lè máa wọ̀ wọ́n létí. A bẹ̀bẹ̀ ni o, à ń rawọ́ ẹ̀bẹ̀ ni o. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ìjọba wa níjọba àbílẹ̀, ẹ̀yin ìjọba wa níjọba àpínlẹ̀, ẹ̀yin ìjọba wa níjọba àpapọ̀, ìjọba local government, ìjọba state government, ìjọba federal government, à ń Bẹ̀ yín ni o, à ń rawọ́ ẹ̀bẹ̀, a sì mọ̀ pé ẹ lè ṣe resources tẹ́ fi lè ṣe wà. Ó wá dọ̀wọ́ yín o, ó dọ̀wọ́ yín o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ẹ jẹ́ máa lọlé, ẹ jẹ́ máa lọlé fún tòní. Mo lérò pé ẹ ti gbọ́ bá a ṣe mú wá fúnra wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní dí o. Tajudeen Olówó Òkè orúkọ tèmi. Ìkànnì Otasansan lẹ ti ń wò wá, lẹ ti ń gbọ́ wa. Ẹ máa bá ní pín, ẹ máa bá ní share rẹ̀. Níbo lẹ ti ń wò wá gan? Ẹ já mọ ibi tẹ́ ẹ ti ń wò wá. Kí lè ro tiyín ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan? Kí lẹ lérò pé ìjọba lè ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ yìí àti olùkọ́ wọn tí ó máa jẹ́ bí nǹkan àwúrí, tí ó máa jẹ́ bí nǹkan mọ́ni gbàgbé ẹ fún àwọn ọmọ yìí àti àwọn olùkọ́ wọn? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ọyẹ́ ẹ bá ní pín o, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n kó káàkiri àgbáláyé. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Àdánbárìn má tòsí ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí o, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ já dókè lọ́hùn-ún ká wò ó, ká gbọ́n tí wọ́n ní fún wa. Thank you, God bless you.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.